A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alwakil, òun ni mo mú wálé ní Alwakil. Kí ló túmọ̀ sí Alwakil? Tọ́rọ́ lọ́n pèrè bẹ́ẹ̀ nínú Alqur'an. Olólùfẹ́ rẹ̀ Anabi sallallahu alayhi wa sallam náà pé bẹ́ẹ̀. Alwakilu ni ẹni tí akọ́rọ̀lé lọ́wọ́ tá a fi ṣalákòóso nǹkan. Tẹ́mi wá wá balẹ̀ wípé kò ní ṣì manage, yóò safeguard ẹ̀ dáadáa ju báwa tá a ní nǹkan ọ̀hún tá a gbé lé lọ́wọ́ ju bá a ṣe mójútó gan lọ. Òun ni alwakil. Nǹkan méjì ni ó wà lára èèyàn tá a fi tọ́jú nǹkan sí lọ́dọ̀ tẹ́mi owó fi balẹ̀. Alákọ̀ọ́kọ́ nípa àmọ́ lólóòótọ́, àní kò ní dọ̀la ká lọ béèrè tí a gbélé lọ́wọ́ ń ké ń dà kó dì náà pé gbà ó ló gbé wá fún mi, gbà ó ló gbówó fún mi, ó gbówó fún mi. Ẹlẹ́ẹ̀kejì wa ni pé ó lágbára tí ó fi mójútó. Agbára kan lè override agbára rẹ̀, kò ní dọ̀la kó sọ pé ah sorry, àwọn kan lọ lọ́ mi lọ́wọ́ gbàgbówó lọ́wọ́ mi, àwọn kan lọ tọwọ́ bá àkáǹtì mi ni wọ́n yí owó ń bẹ̀. Kò ságbára kan tó ju agbára ẹ̀ lọ, kò sẹ́nìkan tó lè lọ́ lọ́wọ́ gbà nǹkan ti pa lọ́wọ́ ẹ̀, kò sí. Ó rí i pé gbogbo àwọn qualities yìí kò sẹ́ni tó pé sí lọ́dọ̀ dàbí Ọlọ́run. So náà ló fi mọ̀ pé kò sẹ́ni tó kọ tán pè ní alwakilu fit dàbí Ọlọ́run. Kò sẹ́ni tó dùn ún gbára lé, kò sẹ́ni tó dùn ún fọ̀rọ̀ lé lọ́wọ́ dàbí Ọlọ́run ọba. Owó rẹ tó gbójúlé òun, ó rí i pé ńgbà tó tọ́jú ẹ̀ sílé, ẹ̀mí rẹ kì í balẹ̀. Dúkìá rẹ tán bá ní flood ṣẹlẹ̀, ṣé kò dádúgbò mi? Ṣé kò débi mọ́tò? Ṣé kò débi yàrá tí mo tọ́jú owó sí? Ẹ̀mí rẹ ò ní balẹ̀. Wọ́n lọ́wọ́ máa tọ́jú ẹ̀ fúnra rẹ̀. Nígbà tó bá ti gbé lọ ilé ìfowópamọ́sí, ẹ̀mí rẹ̀ ó balẹ̀ to some extent, but wọ́n tún yọ owó lákàntì ńbẹ̀ yẹn náà. Tí wọ́n láwọn àwọn scammers, àwọn ní fraud, àwọn ní cyber fraud, wọ́n ń tọwọ́ bá àkáǹtì àwọn èèyàn yọ owó. Àwọn olè ń lọ fọ́ báǹkì tí ì bá ṣe ń pé báǹkì ní insurance àbí central bank guarantee wọn ní nǹkan kan, báǹkì ó liquidate, ó lè wà insolvent tí wọ́n ní lè sanwó àwọn depositors mọ́. Ẹ̀mí ò tún balẹ̀ 100% ń bẹ̀ nìna tọ́ra alágbára tó ju tiwọn lọ, àwọn náà lè mọ̀. Ajásí pé ní a lè tọ́jú dúkìá wa sí lọ́dọ̀, kódà tó tọ́jú ẹ̀mí rẹ̀ sí lọ́dọ̀, tó tọ́jú àwọn ọmọ rẹ̀ sí lọ́dọ̀, pé ọ̀rọ̀ àwọn ọmọ mi dọ́wọ́ rẹ̀ Ọlọ́run náà lọ́lọ́run ti ń jẹ́ alwakil. Ló fi kiri ẹ̀ ló ní ni'mal wakil, òun ló dáa jù ní wakil, òun ló dáa jù ní alágbọ̀kànlé, òun ló dáa jù lẹ́ni tí yẹn fi ṣàkóso nǹkan. Alladhina qala lahumun nas, àwọn kan wá bá wọn kan, wọ́n sọ fún wọn pé inna an-nasa qad jama'u lakum, wọ́n dẹ́rù bà wọ́n, wọ́n já wọn láyà, wọ́n ní àwọn ọ̀tá yín ti ṣùjọ, wọ́n ti dira wọn pọ̀, wọ́n láwọn fẹ́ kógun jà yín. Fakhshawhum, wọ́n retí kẹ́rù ọmọ bà wọ́n. Bọ́n ṣe máa wá sọ fún wọn náà pé wọ́n ti mú ọkọ rẹ lọ́bì kan, wọ́n ti lọ fi jíṣẹ́ fáwọn kan pé kán ṣe nǹkan kan sí ọ. Fazadahum imanan, èyí tẹ́rù ó fi bà wọ́n tó gbọ́ lọ́wọ́n ọba gbọ́ lódodo. Zadahum imanan, ìgbàgbọ́ wọn nínú Ọlọ́run tún lékún sí i. Wa qalu hasbunallahu wa ni'mal wakil, èyí tí wọ́n fi máa bẹ̀rù sojo máa sá káàkiri pé mo ní ká wá gbà báyìí, wọ́n ní hasbunallah, Ọlọ́run ti tó wa, ni'mal wakil, òun ló dáa jù lẹ́nu tí yẹn kọ̀rọ̀ lé lọ, àti kẹ́mi wa lé lọ́dọ̀, ọwọ́ ẹlẹ́mí wá wà, kò ní ṣì manage, ẹnìkan ò ní jẹ́mi wa gbà lọ́wọ́ rẹ̀ ní tipa nígbà tó bá wọn ní ó mú wa lọ. Ẹ̀mí tó o bá ti fi sọ́dọ̀ Ọlọ́run yóò balẹ̀, fọkàn sọ́dọ̀ Ọlọ́run yóò balẹ̀, ẹ̀mí yẹn balẹ̀, ọkàn yẹn balẹ̀. Àìfọkàn sọ́dọ̀ Ọlọ́run ọba lọ́kàn ò fi balẹ̀. Tọ́ra àwọn ènìyàn lẹ gẹ́gẹ́ bí ẹ̀dá tọ́lọ́run dá. Ọlọ́run khuliqal insanu da'ifa, ọmọ ènìyàn lẹ. Nígbà tá a lẹ, ọ wá fà àwọn jàgùdà sínú ayé, ó fà àwọn agbéwiri sínú ayé, àwọn ahanilémọ̀, àwọn ajániláyà, wọ́n pọ̀ nínú ayé gan, tí wọ́n máa fa kọ́mọ ènìyàn máa sáré sọ́tún sósì pé ta ni kó wọ́n sádi, ta ni kó wọ́n sádi. Àwọn kan ṣèṣì wọ́n sádi ewé àtegbò, àwọn kan ṣèṣì wọ́n sádi nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba. Wọn mọ̀ pé àwọn kinní wọ̀nyí ò tó ní wákìlì, agbára tó tún ju tiwọn lọ náà yóò máa dẹ́rù bà ọ́ ní gbogbo ìgbà tí ọ sádi ewé. Àjẹ́ lè sọ fún wọn pé kéwé má ṣiṣẹ́. Ọba sádi àjẹ́, àwọn tó tún ju àjẹ́ lọ náà tún sọ fún wọn pé ò tún sèfù lọ́wọ́ àwọn ọmọ wa àlákàlà lẹ́yìn àlákàlà ò ní bọ́ ńbẹ̀, torí pé ò tí ìmọ̀nà ọ̀dọ̀ ọba tí ń jẹ́ àlùwàkìlì tí yẹn ti rí fọkànbalẹ̀. Àwọn tó rí fọkànbalẹ̀, wọ́n nìkan nú àwọn ọ̀jọ̀gbọ́n ń sọ pé man arafa Allaha bil wakalati alayhi, ẹni bá dọ́lọ́wọ́n ọba mọ̀ lẹ́ni tí yẹn dọ́kànlé, lẹ́ni tí yẹn bá dòwò pọ̀, tẹ́mi ó balẹ̀ pé mo save níbí ibi tí mo wà yìí. Itma'anna qalbuhu, ẹ̀mí rẹ̀ ó balẹ̀. Wa sakana tirabuhu, gbogbo tí ò jẹ́ kọ́kàn ara yóò balẹ̀, ara tí ó balẹ̀. Ẹ máa rí, ẹ máa wọ́ndà pé kí ló jẹ yóò tẹ̀mí rẹ̀ fi balẹ̀ báyìí.
Wọ́n sì dẹ́rù bá, ẹ̀rù sì ní bà á. La khawfun alayhim, Ọlọ́run ẹ̀rù kì í bà wọ́n, wala hum yahzanun, wọn ní máa bọ́kàn jẹ́ nítorí pé wọ́n ti dọ́lọ́run ọba tí ń jẹ́ alwakilu mọ́. Àṣẹ yẹn lọ́lọ́run pa Anabi Muhammad náà tó sọ fún pé fattakhidhu wakila. Muhammad, tí o fẹ́ gbádùn ayé, mú Ọlọ́run ọba lẹ́ni tí yẹn máa kọ̀rọ̀ lé lọ́wọ́, mú lẹ́ni tí yẹn máa sádi. Wa tawakkal ala Allah, onígbà gbogbo kan rẹ lọ́lọ́run, wa kafa billahi wakila. Tó o bá ti ní wàkìlì, ó ti tó. Òun là ká ìkàtún ní àtàwákùlù, kágbára lọ́lọ́run, ká gbọ́kànlé. An yakuna qalbuka fi sama, òun ni pé kọ́kàn rẹ ó wà lọ́dọ̀ Ọlọ́run ọba. Wa qadamuka fil ard, kẹsẹ̀ rẹ ó wà lérí ilẹ̀. Àwọn èèyàn máa rí ọ lérí ilẹ̀ pẹ̀lú wọn, wọn náà máa lọjà. Kó o gbọ́kàn lọ́lọ́run ò túmọ̀ pé kó o má ṣe business. Kó o gbọ́kàn lọ́lọ́run ọba kò túmọ̀ pé kó o má ṣe sábàbí. Ọ máa ṣe ń tara ayé ń ṣe ní ntọ́dà, ọ máa ṣe sábàbí, àmọ́ ọkàn rẹ ó wà lọ́dọ̀ Ọlọ́run. Yẹn ni pé gbọ́kàn lọ́lọ́run, má gbára lọ́lọ́run. Ọkàn ni kó o gbélé Ọlọ́run, má gbé ara lé Ọlọ́run. Jẹ́ kára rẹ ó wà láàrin àwọn èèyàn, wàá gbọ́kàn sọ́dọ̀ Ọlọ́run ọba. Lẹ́mí fi balẹ̀, nìyẹn fi rójútu ayé rẹ̀. Ẹ̀ ìyẹn wọ́n ní arábìnrin kan, nígbà tí wọ́n bí anabi Musa alayhi salatu wa salam, lòun náà bímọ. Àárín ìgbà yẹn lòun náà bímọ sí, òun náà sì pé tiẹ̀ ní Musa. Wọ́n ní òun jẹ́ Sámìrì yìí. Ìgbà ń fèrè àwọn náà ń wá àwọn ọmọ ọkùnrin, àwọn ọmọ Ísírẹ́lì tí ń pa wọ́n káàkiri. Òun náà wá bímọ ọkùnrin. Kò wá mọ bí ó gbé tí ó gbé sí, kò mọ bí tí ó ságbà. Ó wá gbé ọmọ yẹn lójó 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 lójó. Wọn lọ́lọ́ gbé sí rí àpáta kan. Ó wá sunkún sọ́lọ̀ ńlọ́rùn. Ó ní tó bá pò ń bẹ tòótọ́, bá pò Ọlọ́run ọba ń bẹ tòótọ́, ọmọ yìí bí ó ṣe yé dọ́wọ́ rẹ̀, mo tọ́jú ẹ̀ sí ọ lọ́wọ́. Wàkílù nù tá a tọ́jú nǹkan sí lọ́wọ́ tẹ́mi fi balẹ̀ ní mo tọ́jú ọmọ yìí sí ọ lọ́wọ́, mọ́ bá ń tọ́jú ẹ̀yìn mọ́ bó ṣe fẹ́ tọ́jú ẹ̀ lérí àpáta. Ó gbé e síbẹ̀, ó wá padà wá nùlù. Wọn lọ́lọ́run ọba wa sọ fún Jibril, ìpè màláíkà Jibril, lọ mójútó ọmọ yẹn, nǹkan kan gbọ́dọ̀ ṣe o, wọ́n ti tọ́jú ẹ̀ sí mi lọ́wọ́. Nǹkan bá tọ́jú sọ́wọ́ Ọlọ́run kì í ráre. Tọ́jú ẹ̀mí ara rẹ sọ́wọ́ Ọlọ́run ọba, tọ́jú dúkìá rẹ sọ́wọ́ Ọlọ́run ọba, tọ́jú àwọn ọmọ rẹ sọ́wọ́ Ọlọ́run ọba, yọ ẹ̀mí rẹ ó balẹ̀. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.